Àbírú kí leléyìí? Àwọn agbébọn pa sọ́jà àtàwọn aráàlú rẹpẹtẹ ní Benue. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2024 yìí làwọn agbébọn tún ya wọnú ìlú méjì kan tí wọ́n sì pa sọ́jà kan àtàwọn aráàlú rẹpẹtẹ lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Aláròye gbọ́ pé ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kejì oṣù kẹta ọdún yìí làwọn agbébọn ọ̀hún kọ́kọ́ lọ kógun jà àwọn ará agbègbè kan tí wọ́n ń pè ní Udedeku tó wà nílùú Mbakio àti Turanjatuaka níjọba ìbílẹ̀ Kwande nípínlẹ̀ Benue, tí wọ́n sì pa àwọn aráàlú ọ̀hún dànù. Nígbà tó máa fi di ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ kejì, ní àwọn agbébọn ọ̀hún tún lọ kógun ja àwọn ará ìlú míì níjọba ìbílẹ̀ Apa. Níbẹ̀ ni wọ́n ti pa sọ́jà ilé wa kan àtàwọn aráàlú rẹpẹtẹ. Ọ̀gágun Sunday Igbinomahia, tí í ṣe ọ̀gá àwọn sọ́jà tíjọba àpapọ̀ dà ságbègbè náà kí wọ́n lè pèsè ààbò fáwọn aráàlú, fìdí rẹ̀ múlẹ̀ nílùú Makurdi lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹrin oṣù yìí, pé lóòótọ́ làwọn agbébọn tí wọ́n pọ̀ dáadáa ya wọnú ìlú náà tí wọ́n sì pa àwọn aráàlú. Ó ní ẹ̀mí sọ́jà kan bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ lásìkò làásìgbò yìí, nígbà táwọn kọ̀ọ̀kan tó farapa yánnayànna lásìkò ìkọlùkọgbà ọ̀hún wà nílé ìwòsàn tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Catherine Anene, lòun ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n òun kò tí ì lè fi ìdí iye ẹ̀mí tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ múlẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.